Ṣé lóòótọ́ ni wọ́n ti ṣe DNA Liam ọmọ Mohbad? Ẹ má gbàgbé, mo sọ fún yín pé VDM ó gbé ìgbésẹ̀ kan, ó enter WhatsApp group tí Ìyábọ̀ Òjó, Tonto Dikeh, Jigan àti PRO Davido tí wọ́n create, níbi tí wọ́n ti ń discuss gbogbo ohun tó ní ṣe pẹ̀lú justice for Mohbad. Last time mo sọ fún yín, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ máa wo àwọn nǹkan tí wọ́n discuss nínú group chat yẹn. Nínú group chat yẹn, wọ́n sọ̀rọ̀ nípa báwọn ṣe máa ṣe DNA Liam. Ọ̀pọ̀lọpọ̀ conversations ló wáyé níbẹ̀ táwọn kan sọ wípé sáwọn lè ṣe DNA láì sí bàbá ń bẹ́ẹ̀. Ẹ sáà máa wò bẹ́ẹ̀, ẹ sáà ti rí group chat yẹn bẹ́ẹ̀ sá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ Bella Shmurda sọ̀rọ̀, Tonto Dikeh sọ̀rọ̀, ẹ sáà ẹ máa rórúkọ wọn bẹ̀ ní group chat wọn yẹn, gbogbo bí wọ́n ṣe ń discuss nípa báwọn ṣe máa rí DNA sí without the consent of Baba Mohbad. So gbogbo conversation yẹn lẹ́ ń wò yẹn nípa bí kan ṣe ń sọ wípé ṣé wọ́n máa ṣe é ṣe láti lo ẹ̀jẹ̀ ìyá Mohbad. Ṣùgbọ́n àṣírí tó tú sí wa lọ́wọ́ ni wípé wọ́n ti kọ́kọ́ lo ẹ̀jẹ̀ Àdúrà fún DNA yẹn tí ó ṣiṣẹ́. Wọ́n lo ẹ̀jẹ̀ ẹ̀gbọ́n Mohbad obìnrin fún DNA yẹn tí ó ṣiṣẹ́. Later wọ́n wò wípé sáwọn lè lo ẹ̀jẹ̀ ìyá ẹ̀ yẹn, ìyá Mohbad. So ṣùgbọ́n later ni àǹtí Ìyábọ̀ Òjó wá fún wọn lésì nínú group chat yẹn wípé the DNA has been done secretly. So ẹni tí wọ́n dẹ̀ lò ní ẹ̀jẹ̀ ìyá Mohbad, ẹ̀jẹ̀ ìyá Mohbad ni wọ́n lò fún DNA. Àmọ́ ìbéèrè táwa wá ń béèrè ni wípé ṣé ó polite láti lọ sí DNA lẹ́yìn without the consent of baba Mohbad, bàbá ọmọ gangan gan, láì sí wọn àti lo ẹ̀jẹ̀ o? Ẹ rí i pé wọ́n ń sọ ní group yẹn wípé bíyà kìí ṣe bàbá Mohbad gan ló bí Mohbad. Mo sọ fún yín pé ìyá Mohbad ti sọ nígbà kan wípé ẹ ẹ tó ń bá sọ gan wípé kìí ṣe bàbá Mohbad ló ń bí Mohbad fún gan kọ́, obìnrin máa burú o. Náà àwọn ìbéèrè kan wà tí mo fẹ́ béèrè. Àwọn tó kóra wọn jọ pọ̀ yìí, people like Ìyábọ̀ Òjó, Tonto Dikeh, PRO Davido, Bella Shmurda, ẹ jọ, ṣé wọ́n jẹ́ family bàbá Mohbad ni táwọn fi kóra wọn jọ pọ̀ lẹ́yìn, táwọn fi ń ṣe ìpàdé tiwọn lẹ́yìn without the consent of baba Mohbad? Why tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀? Kí ni wọ́n hide? Number one ni. Number two, so polite kẹ́ lọ sí DNA ọmọ ọmọ kí bàbá bàbá má mọ̀? Ẹ wọn as in wọn tí ẹ bàbá Mohbad ò mọ̀ báyìí pé wọ́n ti ṣe DNA lẹ́yìn. Èmi dẹ̀ believe pé ilé bàbá lọ́mọ máa ń claim. If àtọ̀ tẹ bá fẹ́ mọ̀ wípé ọmọ yìí sọmọ bàbá Mohbad, ọmọ Mohbad ni, ẹ̀jẹ̀ bàbá Mohbad ló yẹ kí wọ́n kọ́kọ́ test. Eléyìí tí wọ́n fà lọ test tìyá mi ò bí ẹ understand mi. Ẹ̀jẹ̀ bàbá ọmọ ló kọ́kọ́ ló politely ló yẹ kí wọ́n gbà nígbà tí Mohbad ò ti sí láyé mọ́. Mo rò pé tí bàbá Mohbad ló yẹ kí wọ́n gbà. Tí bàbá Mohbad bá ti wá sọ wípé òun ò fẹ́ fi tún sílẹ̀, wípé ókè ẹ ló ti àbúrò ẹ̀ tàbí tẹ̀gbọ́n Mohbad tàbí kẹ́ ẹ ló ti ya bàbá Mohbad làwa give order yẹn. Wáyé táwọn fi lọ dá ìgbésẹ̀ yẹn gbé lẹ́yìn without the consent of bàbá Mohbad? Kí lẹ̀yin rí sí? Kí lẹ̀yin rí sí? Because mo gbọ́ táwọn kan ti sọ wípé wọ́n lè lo ti ìyá Mohbad. Wáyé tí wọ́n fi jẹ́ kí bàbá Mohbad mọ̀ nígbà yẹn? Then wáyé tí kí ló wá fà á nígbà tí wọ́n kọ́kọ́ tẹ́lẹ̀ mú pé nǹkan kan ṣẹlẹ̀ o? Kí ló dé tí wọ́n kọ́ ló ti Mohbad, ti Àdúrà tí ò fi bá mu, wọ́n lo tẹ̀gbọ́n Mohbad, kò bá mu? Tó bá jẹ́ wípé ọmọ yẹn ọmọ Mohbad ni, wáyé tí ẹ̀jẹ̀ Mohbad, allegedly, wáyé tí ẹ̀jẹ̀ Àdúrà ò ṣe bá mu? Allegedly, wáyé tí ẹ̀jẹ̀ ẹ̀gbọ́n Mohbad ò ṣe bá mu? Allegedly, wáyé tí wọ́n fi wá lọ lo ẹ̀jẹ̀ bàbá Mohbad, tó wá jẹ́ ẹ̀jẹ̀ ìyá Mohbad wọ́n lọ lò? Now mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ̀yin daddy mi tẹ̀ ń wò mí. Bó ṣe bá rí àwọn tó máa padà comment negative things nípa ọ̀rọ̀ yìí jù làwọn obìnrin. Àwọn tó máa padà sọ pé kò mean anything, àwọn obìnrin ni. Mo wá fẹ́ sí ẹ̀yin daddy mi ní gbẹ́rẹ́ papọ̀. Ẹni obìnrin tó bá ti lè pẹ̀lú fídíò tí mo ṣe tó ní àkó mean, kò ṣe dandan kí bàbá Mohbad mọ̀, ẹ̀ wọ́n lè ti ya Mohbad, tó bá lè sọ̀rọ̀ ẹ̀ nínú abẹ́ comment section, ẹ̀ fúnra sí obìnrin bẹ́ẹ̀, ọmọ ọwọ́ ẹ̀mí lọ́pọ̀kọ ẹ̀ lónìí. Ìwọ ọkùnrin tó bá jẹ́ pé wá rí comment ìyàwó ẹ̀ lábẹ́ fídíò yìí, tó jẹ́ pé irú comment bẹ́ẹ̀ ló comment, call for DNA. Mo bẹ̀bẹ̀ ni, because kò sí obìnrin tí ọwọ́ ẹ̀ bá mọ́, kí ẹ̀rẹ̀ ẹsẹ̀ ẹ̀ mọ́, tó lè support irú nǹkan bẹ́ẹ̀. Kán lọ ṣe DNA lẹ́yìn láì ti ṣe pé bàbá ọmọ mọ̀, wọn àlọ́ ẹ̀jẹ̀ bàbá ọmọ. Ẹjọ́, ṣé ilé ìyá ọmọ ni ọmọ máa ń claim ní àbílẹ̀ bàbá ẹ̀? And medically, kó tó lè di wípé wọ́n máa lo ẹ̀jẹ̀ ìyá ọmọ fún DNA, a jẹ́ wípé bàbá bàbá ò sí láyé mọ́ nìyẹn. Àyẹ̀dá bàbá ọmọ yẹn ò sí láyé mọ́, àbó bàbá ọmọ yẹn ò sí láyé mọ́, ẹ̀gbọ́n bàbá ọmọ yẹn ò sí láyé mọ́, bàbá bàbá ọmọ yẹn náà wà sí láyé mọ́. Ìgbà yẹn wọ́n lè lo ti ìyá tàbí ti grandmother. Àmì ìgbà yẹn wọ́n lè lo ti grandmother, sorry, ìgbà yẹn wọ́n lè lo ti grandmother ọmọ yẹn medically. Ṣùgbọ́n wọ́n lo ti, allegedly, wọ́n lo ti àbúrò bàbá, kò bá mu. Allegedly, wọ́n lo ti ẹ̀gbọ́n ọmọ, kò bá mu. Wọn wá think of kán lo ti bàbá bàbá, àwa ní ti ìyá ìyá làwọn fẹ́ lò. So make sense?
Ẹ jọ̀ọ́, ẹ dá sí ọ̀rọ̀ yìí. Then àwọn tó kóra wọn jọ pọ̀ ní abẹ́ comment section yìí, I mean, àwọn tó kóra wọn jọ pọ̀ tí wọ́n lọ create group tó pè ní Concern Yorùbá Nigeria Citizen yìí, báwo tí wọ́n ṣe jẹ́ lórí justice for Mohbad, tí wọ́n jẹ́ pé wọ́n ń dá ṣe tí wọ́n lẹ́yìn without the consent of baba Mohbad tó bí ọmọ gangan? Ẹ jọ̀ọ́, kí ni tiwọn gangan? Kí ni tiwọn gangan? Ẹ fi rẹ́nà lábẹ́ comment section. This is Adomade. Bye for now.
Adé Omade, advocates for the masses.